Hello, hello. Ah, kí ló ṣẹlẹ̀ gangan? Woman yìí ò wá sport now. Mo ṣàwọn ní mọ́tò, mo rí nǹkan tó ń ṣẹlẹ̀. Kí ló ṣẹlẹ̀ gangan?
Adájọ́ owó kí n tiẹ̀ tá ń pè kí ló kàn ẹ́ pẹ̀lú ọ̀tá fa.
Wo, ọ̀rẹ́ ti yé mi, mo ti rí pé o ò nírú ìyá ilé kan, tó bá ní ìyá ilé ni o ò ní máa ṣe nǹkan tó ń ṣe pẹ̀lú ìyá yìí.
Ní dáa fún
Ẹ wo, ẹ fi lẹ̀.
Ó dá kórè ẹ ti ń yí, mo ti mọ irú yín, ó lè dẹ̀ ní ẹ, ó fẹ́ gba owó tó wà lọ́wọ́ ẹ̀, owó tí oníyà má wọ̀rí.
Àní ẹ fi lẹ̀.
Má wọ̀rí.
Má fi àjẹ́rìí má lọ yá ẹ̀ pa.
Ó yá.
Kí ló ṣe é tó
Mo fẹ́ jẹ́ kó nǹkan kan tó ló fẹ́ ṣe yẹn, mo fẹ́ kó ṣe. Ẹ má wọ̀rí màmá o, ẹ má wọ̀rí.
Ó máa rí
Ọlọ́pàá, ọlọ́pàá ní kẹ́ ẹ pè olù.
Ṣẹ́yìn ó máa rí ìwọ ó máa gba bó ṣe lọ sí.
Ẹ fi sílẹ̀ sẹ́.
Mo ní ojú àdá.
Olóńjẹ mọ́.
Hello.
Kò ní dáa fún ẹ.
Kò tí ẹ fi bẹ́ẹ̀ sí wàhálà tá ó lè kan ló fẹ́ jí táyà mọ́tò
Ó máa bó ṣe lọ sí.
Mo wà ní ọlá ayẹni. Ẹ fi sílẹ̀, mo wà ń bẹ̀. Olóṣì ló fẹ́ máa sá ó ṣe lọ. Ó lè ó lè ó ṣe rí.
Wọ́n bó ní tiẹ̀ pàdé.
Ó sá ti lọ.
Ó ti lọ màmá.
Kò ṣe, kò ṣe o, kò ṣe, mo dúpẹ́ o.
Màmá pé táyì ti lọ ni. Nínú ẹ̀wọ̀ táyì tẹ̀ ń jáde bíbá ìwà risky.
Ọkọ mi, àjọ ajé náà ni, àjọ ajé ni.
Mo ti gbọ́ màmá yín, farabalẹ̀. Ṣé ọ̀dọ̀ yóò jìnnà sí ìgbà?
Ah, ó jìn, ó sì jìn.
Ẹ má wọrí bí tí ẹ bá ní máa ẹ jẹ́ kí n help yín délé mà.
Ẹ́, ah, ó mú dání.
Mo gbé mọ́tò wa ní tó kí n tẹ̀ fi drop yín sílé.
Èmi nìkan?
Bẹ́ẹ̀ni.
Ó rà láàánú, ó mọ̀ ṣéun o, ó rà láàánú o. Ṣé o? Rà láàánú o.
Báwo ni ẹ ṣe mọ̀ pa ti délé?
Ọmọ mi, wọn ò fọ́jú.
Are you serious?
Àjọ ajé mo ṣe. Àjọ ajé ni wọ́n sá jẹun tí mo ṣe nù.
Tí bá ní pé ọ̀rọ̀ náà ṣe lọ, because èmi àti màámi, tí bá ní pé ọ̀rọ̀ náà ṣe lọ, irọ́ ni o, because èmi àti màámi gan, àwọn náà ti wà nínú position màmá nígbà kan, but ẹ má ṣe yọnu, níwọ̀n ìgbà tẹ́ mọ̀ mí, màá ṣe ìwọ̀n tí Ọlọ́run rán mi sí. Ṣé ti gbọ́?
Ọmọ mi, ó ṣé, mo dúpẹ́, ó rà láàánú o, ó rà láàánú o.
Ẹ gba kékeré yìí. Bàbá tí rí rẹ̀ máa fún yín.
Ẹ ṣé, ẹ ṣé gan ni, a dúpẹ́.
Níbo ti rówó yìí?
Oh, mama, èló ní 4,000? Owó kékeré ni. In fact, ẹ tí ì rí nǹkan kan, màá sì fún yín ju ìtòjé because mo kàn feel pé change mo sì lè ní láti ra epo lọ́nà.
Ah! Owó èyí n ò fẹ́ o ṣe.
Ah, mama.
Màmí, ládùúgbò gbèsè tá a jẹ sílẹ̀ ẹ̀ ń kọ owó.
Mama, kí ló ṣẹlẹ̀?
Gbà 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 kókó fún wọn gbà.
Nìkan. You are looking beautiful.
Thank you, love.
Yes.
But Jaiye ò ṣẹ̀ mí o. Tí mi bá sọ, mo máa mú ẹ sínú o. Àtìgbà tó ti sọ pé kí wọ́n á dúró díẹ̀ níbí báyìí náà, mo dẹ̀ wá jókòó mọ̀, mo kàn wá níbí báyìí látàárọ̀. Oh, then everybody kàn ń kọjá. Ẹni tó bá ti kọjá máa ń rò pé bí ọkọ mi ló ń bọ̀. Pé bóyá, I don't know.
Má bínú. Whoever tó bá ń wù ẹ́, ojú lásán ni wọ́n fi rí, etí wọn ò lè bá. But by the way, nǹkan tí mo sọ fún ẹ ni wípé tó bá ti dé níbí báyìí, order fún gbogbo nǹkan tó bá fẹ́. Nǹkan yẹn kan lèmi wò lórí table, ó yẹ kí ilẹ̀ ti rẹ̀ náà kò yé ẹni.
Ah, Jaiye ó máa funny gan. Ní nǹkan tí mo rò pé tí mo ṣe order fún Hennessy, bóyá tó bá dé bí báyìí, bóyá ó máa sọ pé o ò lè san owó ẹ̀, bóyá mo ti gbà ju ara mi lọ.
No, now you can't do, I can't do that. Not possible. You are more than that. Hmm?
Thank you so much. O ṣé gan ọkọ mi. Ọlọ́run máa bá mi pèsè fún ẹ. Bó ṣe ń ra aṣọ fún mi, tó ń ra fóònù fún mi, tó ń tọ́jú mi, Ọlọ́run á tọ́jú ìwọ náà. Bó ṣe ń dùn mí nínú gbogbo ìgbà, inú ẹ á máa dùn lágbára Ọlọ́run.
Àmín.
O ṣé gan, mo really appreciate ẹ o. Àmọ́ kò ṣe pé mo sọ pé bóyá bó ṣe ń ṣe gbogbo eléyìí bóyá o ò ṣe àbí nǹkan kan. But tèmi yé mi o. Because most people tó bá pàdé mi níta, wọ́n ò ní mọ̀ pé nǹkan tó ń jó mi lábẹ́ aṣọ, ó wà lára mi. Mumsy mi wà nílé, àti jẹ àti mu gan ó ti di wàhálà sí wa lọ́rùn. Gbogbo yẹn ń ṣe léyìí náà, tó bá jẹ́ pé oúnjẹ náà ló lè máa rà sílé wa, kó bá mú fún mumsy mi lówó ká tí ẹ lè wà okay. Owó ilé wa gan ti fẹ́ due, kò sí nǹkan kan.
Sórí ọmọ arówó ìyábù náà lèmi. Àǹtí mi tí mi tún gbé lọ́dọ̀ ẹ̀, she's blessed. Ìwọ náà mọ̀ pé kì í ṣe pé mo tí ì ríṣẹ́. I'm still seeking for employment. Mo mọ̀ wípé tí n bá ríṣẹ́ ní oil company, tọkàn mi fẹ́, ah, gbogbo ilé tó pọ̀ jù ní ayé ìwọ ló máa jẹ́. So nǹkan tí mo ṣe lágbára láti ṣe ni mò ń ṣe ń sìn. Tí Ọlọ́run bá jẹ́ kó tún dáa jù báyìí lọ, you will enjoy me, baby. I promise that.
Ní agbára Ọlọ́run tó dá mi, nítorí pé òun dùn mí nínú, lágbára Ọlọ́run nǹkan tó bá ń wá báyìí ló máa yọrí sí rere fún ẹ lágbára Ọlọ́run. Tó bá ṣe ń lù báyìí, á máa yọ lágbára Ọlọ́run.
Àmín, àmín.
O ṣé gan ọkọ mi.
Tí bá ṣe ń lù á máa dún.
Tó bá ṣe lágbára á máa You're not serious, not serious.
Tí bá ṣe ń kì í máa wọlé.
Wọ́n fẹ́ fi àsìkò yìí dá ẹ lójú nítorí pé ibi táwọn méjèèjì wà yìí, èèyàn lè gbọ́, but Ọlọ́run nìkan ló wà láàárín èmi àti ẹ. Wípé mi ò ní fi ẹ́ sílẹ̀. Wípé kò sí nǹkan kíkan tó lè ṣẹlẹ̀ tó máa jẹ́ kí n fi ẹ́ sílẹ̀. Lágbára Ọlọ́run ìwọ ni màá bí gbogbo ọmọ inú mi fún. I love you so much.
No, no. Oh, I so I, oh no, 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 no. I want to have a house that stay with me forever, forever. I want to live a life like a king in the palace. Oh, girl, can I you with me go there, follow go anywhere you want, make I go. Can I you with me go there, show my love. Anything Do, I go do. Mo ti róhun tó wù mí, mo ti róhun tó yẹ mí. I found the woman of my life. Mo ti róhun tó wù mí, mo ti róhun tó yẹ mí. I found the woman of my life. Ìfẹ́ ò lè gún régé láì rẹ́ ní kejì. Ìfẹ́ ò lè gún régé láì rẹ́ ní kejì ẹni. Tí bàbá ní kejì mi, inú mi dùn, ara mi yá. Mo fẹ́ rẹ́ ní kejì mi, inú mi dùn, ara mi yá. My friends, they say we are waiting for the day that she go run away. And my family, they say, ojú ọ̀kẹ́rẹ́ kòkó láwo, tàbá fọ́mọ ẹni ọmọ ẹni àgbọ̀. And your mother dey pray, say this love should fade away. And I dey wait.
Pẹ̀lẹ́ ṣe bínú pé mo fẹ́ mo láwọn àlejò ni o.
Ẹ wò Honorable, ẹ ṣé, mo dúpẹ́, wọn ní kí n wá dúpẹ́ lọ́wọ́ yín ni.
Ẹ dìde, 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 dìde.
Ẹ ṣé. Ọpẹ́ yín lára mi, ẹ̀yin náà ẹ wò báyìí, wọ́n ní ká dúpẹ́ lọ́wọ́ etí tí ò jẹ́ kó rí dàbí àpò làági.
Ẹ wọ́n ní. Bẹ́ẹ̀ni.
Honorable, ká dúpẹ́ lọ́wọ́ èjìká tí ò jẹ́ kó kẹ́kẹ́ wù yẹ̀ lọ́rùn. Ká wá fọpẹ́ fún àtàǹpàkò tí ò jẹ́ kọ́wọ́ dàbí ńlá gbà. Ẹ̀yin náà ẹ wò báyìí, ẹ wò. Ẹ rí i pé mo ti yí padà ní. Ẹ wò Honorable, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé o.
Ẹ ṣé gan ni, Honourable. I really appreciate yín gan. Wọ́n máa ń ní àbùdí ní tolókun, àbùdí dẹ̀ ní tọlọ́sà. Lágbára Ọlọ́run, gbogbo bí tẹ́ ti ń yọ owó yín, tẹ́ fi ṣàánú èmi àti màámi, Ọlọ́run á bá wa replace ẹ̀ fún yín.
Àmín.
Ẹ ní mọ̀ ìyàwó láyé yín.
Àmín. That's okay. Dìde, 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 jókòó.
Honorable, kò wá tán síbẹ̀ o. Ní agbára Ọlọ́run, tó bá lẹ́ni tó ní kẹ́ ẹ má jèrè iṣẹ́ yín, ètè tí báyìí ní fìlà tí máa ń gbọ́ Honorable, ètè tí báyìí láyé ẹni tàn tí máa máa gbó.
It's okay, ṣé máa lo drink? Ẹ má worry, àdúrà ti pọ̀ jù.
Agbára Ọlọ́run, ẹ wò, ẹ máa jèrè iṣẹ́ ọwọ́ yín. Tó bá wá lẹ́nikẹ́ni tó tiẹ̀ wá ní kẹ́ ẹ tiẹ̀ má jèrè iṣẹ́ yín, gígirin báyìí lógiri máa ń girin, ayé onítọ̀ máa máa girin.
No, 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 that's okay. That's okay. Àdúrà kan ti fẹ́ pọ̀ jù. No, it's okay, it's okay.
Honorable, àdúrà ò ń pọ̀ jù.
No, it's okay, it's okay.
Ọlọ́run á bá mi san yín lẹ́san iṣẹ́ yín.
Ah, ẹ ṣé gan.
Ẹ máa jèrè iṣẹ́ yín.
Ẹ ṣé gan. Ṣé kò fún yín drink ni àbí kò ṣe ń jẹ fún yín?
Ẹ má wọrí, àti jẹ́ ká tó máa bọ̀ wá.
Okay.
Ọlá yín náà ní lára wa.
Ẹ ṣé gan. Ọlọ́run náà ni, Ọlọ́run náà là ń jẹ.
Ẹ má dá màámi lóhùn. Bọ́n ṣe wà yẹn, ìyá aládùúrà ni wọ́n. Wọ́n lè ṣàdúrà láti èní dọ̀la. Bọ́n ṣe máa ṣe nìyẹn.
Aládùúrà làwọn ẹ jẹ́ ká fi mọ̀ bẹ́ẹ̀ yẹn ṣe gan.
Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́, Ọlọ́run á san yín lẹ́san o.
Ẹ jọ.
Ẹ ṣé gan-an ni o, ẹ ṣé.
Àdúrà gbọ́dọ̀ pọ̀ jù.
Like so. No, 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 no.
Mo fẹ́ béèrè very important question kan lọ́wọ́ yín. Tẹ bá pàdé ex girlfriend yín, tẹ nífẹ̀ẹ́ ara yín nígbà yẹn, what will you do? Ah, ah, tó bá ń gbọ́ alala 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 lílàlàlà, máa láwájú, máa láyìn, máa lọ́tún, máa lọ́sì.
Gbé gbogbo ẹnu ẹ̀ sọ̀rọ̀ ńlá kí ni. Tó bá jẹ́ pé ó ti wá lọ́kọ ńkọ́, àbí kó ti dá ọjọ́ ìgbéyàwó?
Agbẹ́wé ìṣẹ̀lẹ̀ ọkọ̀ báwo ní street àjọ wáyé, àjọ máa lára wa pẹ́pẹ́pẹ́ ni.
Wo, tó bá jẹ́ ti tèmi ni o, màá yànda ẹ̀, máa jẹ́ kó máa lọ lójú.
Ah, ok, o ti mọ̀ nǹkan tó ṣe jẹ̀dí máa ń ṣe jẹ̀dí yẹn ló wà affect ẹ̀. Ṣùgbọ́n ṣoré mi lẹ́mi lẹ́mi akọ́mọ wà bí ìbọn máa láyé tì ní àgbàdo ìṣẹ̀lẹ̀.
Obìnrin pọ̀ ń gbòòrò náà, màá dẹ̀ wá another person.
Chief adviser, òun kan tí kò máa jẹ́ àfẹ́ ni pé má gọra ẹ o, tó bá rọmọ ilẹ̀ tó ṣe kojú kó ẹ mọ́ra, kó mọ́ra, ìfà là ń pè é, wà kó mọ́ra gidi ni.
Well, I know what to do. Don't my friend, will you kí ló ti gbé bàgẹ́ kó bọ́ta? Irú eré wo ni èmi àti ẹ ń ṣe? Kí ni gbogbo rubbish yẹn?
Babes, má sọ fún mi pé kò ń ṣe ìwọ ló ṣiṣẹ́ tí mo gbé fún ẹ.
Dára, èmi kọ́ mo ṣiṣẹ́ yẹn.
Ah, ó funny gan o. Why tó lè sọ fún mi pé o wà capable láti ṣiṣẹ́ tí mo gbé fún ẹ kó tó lọ gbé fẹ́ lómi? No, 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 no.
No.
Wàá ti sọ fún mi pé o lè ṣe. Èmi tí mo gbéṣẹ́ yẹn fún ẹ, mo mọ̀ pé irú choice honorable nìyẹn, òun ni mo ṣe gbé fún ẹ. Táwa ni mo mọ̀ tó lọ gbé fún òun tí bóyá ẹni tí ò ní gbogbo àwọn nǹkan tó ní ló lọ gbé fún. Kò ní like ẹ̀ now.
Ní sùúrù. Ṣoré ni tí mo gbéṣẹ́ yẹn fún, ó wà capable ju èmi gan fúnra mi lọ.
Má bá mi sọ. Ṣé o mọ nǹkan tí mo rí lára ẹni tó gbéṣẹ́ yẹn fún ẹ ni? Àbò mọ nǹkan tí ṣé o fẹ́ sọ fún mi pé o mọ ọkọ mi jù mí lọ ni?
Mo mọ honourable, mo mọ nǹkan tó máa ń like, mo mọ̀ pé tó bá ti rí ọmọ tó ní àjọgbá tó ní gbogbo ẹ̀, ó máa ṣe sí i. Mo wá gbéṣẹ́ fún ẹ. Mi wàá mọ̀ bóyá ọmọ kan tí ò tiẹ̀ lájọgbá tí ò ní kankan ló wá lọ gbé fún. Àwa mú ká wí tán, òní kò gbabẹ̀. Báwo ló ṣe máa gbabẹ̀?
Sórí ẹni tí mo gbé fún honourable yìí, tó bá rí àwọn kàkà tó gbé, ìwọ gan wàá mọ̀ pé mo lẹ̀ lẹ́gbẹ̀ẹ́ ẹni tí mo sọ yìí.
Are you serious?
Yeah, I'm serious. And kí n tí wá sọ nǹkan fún ẹ. Sórí honourable ń ṣe nǹkan tó ń fi ojú wò ó. Òun kò fún ẹ. Dára, honourable loves you so much. So gbogbo gbà yẹn.
Hey, ṣára mi dẹ̀ ń bu màṣọ ṣá. Mo sọ èdè Ìjẹ̀bú ni, cause nǹkan tó sọ mi expect it.
Eh.
Cause the way tó ṣe máa ń ṣe, ó mọ̀, mo kàn ṣàfẹ́ mọ̀ bóyá ó lójú mi ń ta àbí bóyá ó kàn ń tán mi ni.
Ṣé o mọ̀ wípé honourable ti pinnu láti fẹ́ ní ṣùlọ́kà?
Anyways, ó ti máa fi ń kọrin sí mi létí, but mo kàn feel pé ó ṣáà mọ ẹ̀tàn wọn ọkùnrin. Ah, now I'm happy. Ó ṣé ọ̀rẹ́ mi, thank you.
But ṣé o mọ̀ wípé nǹkan tó ṣe yẹn ó wà risky ṣá?
Ah, so I know you're my friend. So mo mọ̀ pé tó bá ti wá jẹ́ pé ọkọ mi fẹ́ máa live wayward life, mo mọ̀ pé o ò ní allow ẹ̀ náà. That's why mo ṣe ní pé kó bá mi.
Do you really trust me?
Oh, why tí
Tí má ó ti má turn ẹ̀ down nǹkan, kí ló fẹ́ ṣe sí i?
kò possible, mo ti máa ti jọ wà tipẹ́ náà.
I'm gonna miss you. I love you.
Oh, I love you too. Thank you, thank you. Ó ṣé gan.
Dára sí mi, dára sí mi. You are working out on me. Èmi ní Ìjáyé. Kò yẹ kó rí bẹ́ẹ̀ náà. Gbogbo nǹkan tó ń ṣe yẹn ó surprise mi. Èmi máa ní, èmi Jayé, Jayé ẹ̀kan, Jayé ẹ̀kan tí ò pé méjì. Ó likely kó jẹ́ pé o ti gbàgbé o, but mo máa rán ẹ létí. You've made promises tó pọ̀ fún mi now. You said you will always be by me. Ó lóò ní fi mí sílẹ̀ nígbà kọ̀ọ̀kan. Besides that, ó ti jẹ́ kó yé mi wípé gbogbo ọmọ inú ẹ̀ pé mi ló máa bí fún. Ó lé mi lèmi máa lù ẹ́ gbó. But why all this?
Jaiye, and gbé gbogbo ẹnu òṣì ẹ sọ̀hún. Jaiye àbí kí ló pọ̀ orúkọ ẹ̀? Ó dẹ̀ ń dárúkọ ẹbí pé orúkọ ẹ ló wà nínú ₦1,000 note. Even gan ₦5 tó ti wà useless nísìnyí, orúkọ ẹ ò sí bẹ́ẹ̀. So kí ló ń sọ? Mo jẹ́ kí nǹkan kan tí ò yẹ kó yí ẹ báyìí o. Ṣé láti ayébáyé, òun ni everybody ti mọ̀ wípé aláàgbà òun ni ọba wọn nílùú elégungun. Tí wọ́n á sọ pé eégún bàbá mi máa wá jó, tí ò bá wá jó mọ́kọ́, mi ì tí ì rí bàbá ńlá kú bàbá aláàgbà kan tó lè mú mi sí. Jẹ́ kí n sọ ọkọ tí ò yí ẹ fún ẹ. Òyìnbó tó ṣe pencil òun ló ṣe eraser o. So tí máa sọ fún ẹ pé mo love ẹ ń gbà yẹn, mo mú ẹ ṣeré ni.
Jaiye.
Tí bá jẹ́ pé, ah, Ọlọ́run ò dára, dára. Ó dẹ̀ bí kọ̀ọ̀kan ti ṣe mí. Ó dẹ̀ pé bọ́tà náà torí mi ti tún gbà nígbà tí mo sọ fún nǹkan yìí. Ṣé ò ríra ẹni? Ìwọ lẹ́gbẹ̀ẹ́ mi. Ah!
Baby, you see, we need to get ourselves together. Now listen to me. Hey, ó likely kó jẹ́ wípé ṣe ni mo ṣẹ̀ ẹ́. Mo fẹ́ kó mọ nǹkan kan o. Ajá márẹ̀ kan ò sí láyé o. Hmm? Whatever I have done tó wrong, let me know. Eh? Mo máa explain tó bá demand for explanation. And tó bá dẹ̀ need pé kí n sọ pé sorry, I will say sorry. Ó ti mọ̀ mí tipẹ́tipẹ́. Àwọn ọkùnrin kan wà tó kò sí sorry in dictionary wọn, but in my dictionary there is sorry. I will say sorry to you. You see, baby, please, I can't afford to lose you now.
Are you crazy? Are you mad? Ọjọ́ tó bá tún fi ọwọ́ ẹ, ọwọ́ òwe tó fi ń ṣagolo kiri, tó bá tún fi kàn mí, wàá rí nǹkan tí màá ṣe fún ẹ. Anyway, kò ń ṣẹ́jú ẹ̀ náà. Èmi tí mo ti ń dúró tí mò ń bẹ̀ sọ̀rọ̀ níbí báyìí, I'm out of here. Ọ̀dẹ̀ òṣì, ọ̀dẹ̀ bó ṣe rí.
Dára sí mi.
No, no, oh, no problem. Yeah, I'm a transfer business here now. Don't worry. Yeah, mo lálejò. Yeah, I'll get back to you shortly. Thank you. Pàdé mi, long time.
Honorable, how you doing?
Ah, ó ga o, ó ti jọ mẹ́ta. Yeah, no problem.
Abi, abi, abi.
Yeah, have a seat.
Yeah, thank you.
CEO.
That's me, Chief Executive Omotana.
Mo ṣe ń bá ẹ sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ sí i. Ìyà ń jẹ mí. CEO, ìyà ń jẹ mí. Ọmọ kan wà tí mo fẹ́ rí gbà yẹn. Suddenly mo kàn ń dére pẹ̀lú honourable. Ṣé o fẹ́ gbọ́? Ó yà mí lẹ́nu. Mo dẹ̀ sọ fún ọmọbìnrin pé kó jọ pé ká continue bá ṣe ń collabo ń gbà yẹn, bá ṣe ń ṣe lọ́ ń gbà yẹn, bá ṣe ń wọnú ara ń gbà yẹn. Ọmọ yẹn sọ fún mi pé kò possible. Ó wá jẹ́ ọmọ tí mo nífẹ̀ẹ́ láyé mi àtìgbà tí wọ́n ti bí mi ò nífẹ̀ẹ́ obìnrin bí ọmọ yẹn rí láyé mi.
Kò possible kẹ̀. Why do be possible?
At least on a good day, bó ṣe wá yẹn, continuity ni ẹ ṣe máa gbára yín lọ. Once débẹ̀ is always débẹ̀ now. Tọ́lọ́rọ̀ méjì bá ríra wọn, kúlúbọ̀kúlúbọ̀ létí wọ́n máa rí, wọ́n máa sọ̀rọ̀ lọ ní. And at the same time, tolólùfẹ́ méjì bá wá ríra wọn kọ́, wọ́n á tún gbẹ́rù wọn níbi tó fi àdàgbẹ́ ètò rọ̀ sí ni, wọ́n á tún máa bá continuity lọ. Ìwọ ló ṣe ẹ kó ṣe máa bọ́ ọmọ yẹn fà lọ. Kí ló ń ṣẹlẹ̀ tó lóhun tó ń lera? Ó ń gọ́ ọ̀sán nìyẹn.
Exactly.
So kí ló wá ló ń ṣẹlẹ̀?
Ṣé o mọ̀ pé èmi àti honourable àìjọ wà? Bí mo ṣe ń sọ̀rọ̀ ńsìn, mo ṣì wà lábẹ́ honourable as his PA. Mi ò fẹ́ kí iṣẹ́ mi bọ́. Let me tell you something. Kí chief bá lọ ṣe mistakenly lọ ṣe wedding pẹ̀lú ọmọbìnrin tí mò ń sọ yìí, ó jẹ́ pé tí mo bàjẹ́ ni. Because at last, lady yẹn máa leak secret tó wà láàárín èmi àti ẹ̀ fún chief. Mi ò ní fẹ́ kí iṣẹ́ bọ́ lọ́wọ́ èmi. I don't want to lose my job.
Ó dẹ̀ rí sọ́mẹ̀ yẹn o. That's a good point. Now, at this junction now, kí ni ká wá ṣe, kí ló fẹ́ kí n ṣe gangan?
That wedding must not hold.
Okay.
Mo fẹ́ kó make sure pé honourable gbọ́dọ̀ wed pẹ̀lú ọmọ yẹn because I still have interest on that lady.
In that case now, mo fẹ́ kó fún mi ní option. Ṣé kí n lọ pa ni àbí ká kàn dá wedding yẹn rú kó má kàn ṣe ṣe? Just tell me.
Tí bá ní kó lọ waste ọmọ yẹn, mo trust ẹ 100% pé wàá waste her life.
That is it.
But òní wá ní ṣe yẹn fún mi.
Okay.
Help tí wàá ṣe fún mi ni pé wàá kàn lọ during the wedding day, wàá kàn bá mi lọ dàgbòrú.
Okay.
That wedding must not hold ní exactly day tí lady yẹn bá fẹ́ wed pẹ̀lú honourable.
Consider it done, but on one condition. 2M ló máa ná ẹ, mo dẹ̀ máa gba nǹkan mi cash.
CEO ṣá, CEO, mi ò máa ní kó bá mi gbé cocaine tó request 2 million from me. But wàá ṣe help kan fún mi. Jọ̀ọ́, mo fọlọ́run bá bẹ̀, ṣé mo lè fún ẹ? Let me just give you ₦200,000.
200K. Ọ̀rẹ́ wẹ owó yẹn o kò ṣarajọ bọ̀, máa bẹ rọ̀fẹ̀. Ibi ká dábẹ̀ yẹn rú ni.
Ó ṣe gan.
Àbẹ̀rọ̀, but cash lèmi bá fa o, ṣé cash wà nílẹ̀? Do we have a deal or no deal?
It's a deal.
Cash.
Cash. Ó ṣe gan. Yeah.
Ẹ kálẹ́ mà.
Ṣàlàáfíà ló wà? Mo mọ̀ rí ọ.
What? Kí lójú mi rí? Ìyá ìfọ́jú mẹ́. Tó bá rántí pé nígbà tá à ń bọ̀, mo ní pé mo ní big surprise for you. Surprise tí mò ń sọ nìyẹn.
Ní surprise tí mo sọ yìí.
Ọmọ mi, ayọ̀ ajé mo ṣe.
Àtijọ́ àti mo ló sọ màmá
Wo ẹ gbé ráìsì kẹ́ ẹ fi jókòó. Mo rí ọ.
Àrùn yín ló kúkú ń yún mí. Àti wípé mo wá get few things lórí àyè. Mo wá sọ fún ọ̀rẹ́ mi pé ah, kò ní dá kí n wá sí àyè kí n má rí àyè màmá. Mo tún wá ní ìròyìn ayọ̀ kékeré kan fún yín. Nítorí pé weekend yìí, mo fẹ́ ṣe wedding mi.
Ó ṣèyàwó?
Bẹ́ẹ̀ni.
Ọ̀hún ò ní dọ́dọ̀ mi mọ́ o.
Màmá, ọkọ mi ò lè dí mi lọ́wọ́ pé kí n má wá wò yín. Nítorí ẹ̀ náà ni mo ṣe wá bọ̀ sí, mo mọ̀ pé ó possible kó nira fún mi láti wá yọjú wò yín ní òpin ọ̀sẹ̀ yìí. Mo ṣe ní kí n mú owó kékeré kan kẹ́ tiẹ̀ fi wá nǹkan rà. Màmá, why tí máa ń fún yín lówó gbogbo ìgbà tí ẹ máa ń reject ẹ̀? Ẹ wo, Ọlọ́run rí inú mi pé mi ò mean any harm. Mo mọ bẹ́yìn náà ṣe ń feel, because èmi àti mumsy mi á ti go through decision.
Tẹ wà yìí, òun ló fi jẹ́ kí n máa ṣàánú fún yín, kó ṣe pé bóyá mo mean any harm, kò sí nǹkan kan nínú owó tí mò ń fún yín yìí o.
Ọmọ mi, ìbéèrè tí ń béèrè lọ́wọ́ rẹ yìí ní tí ń béèrè tẹ́lẹ̀ o, tó o sì tí ì fún lésì o. Bó o ti rówó tó ná yìí.
Ah ah. Màmá, question tẹ béèrè yẹn ó funny o. Ẹni bo ló ti rí owó? Ọ̀rẹ́ mi, ìyàwó to be ní àkàtà honourable. Ha! Ibú owó fúnra ẹ̀. Ọ̀rẹ́ mi, ó sọ fún màmá ni.
Ọmọ sí o. Ọ̀nàrẹ́bù tó ń sọ, ọmọ mi, níbo ló ti pàdé rẹ̀?
Mami, kí ni nǹkan tí mo rí tẹ̀ ń ṣe yẹn? Abẹ́ ẹ̀ sunkún, èyí ò ṣọjọ́ gbé yín o, kẹ́yà suspend ẹ̀. Nítorí nígbà tẹ́ ń gbọ́ owó yìí, mo sọ fún yín dáadáa, mo sọ wípé màmí kò sẹ́ni kankan kẹ́ má gbowó wèrè kan. Òun lẹ́gbàá tán níṣẹ́ wá sọ di wàhálà sí wa lọ́rùn. Odidi 20 weeks mo fi sọ 225, ṣé mo fẹ́ pa ọmọ tó fún mi lówó ni? Ṣé màá tún lọ bá nísìnyí? Ẹni tó lọ bá fún yàrá lówó nísìnyí, àrò owó yá àyè kankan ṣe. Ilé òjò lọ́dún kankan yẹn padà sí. Ṣé nǹkan tó dára? Ṣé ti rí?
Ẹ wo bí ìyá bá mi dé o. Ẹ wo bí ìṣẹ́ bá mi dé o.
Ẹbí yà ètò wá solution, eléyìí ò ṣe ọ̀rọ̀ orin o, ẹ wá solution sí o.
Ẹ wo bí ìṣẹ́ bá mi dé o. Ẹ wo bí ìpọ́njú bá mi dé o. Olúwa dá sọ̀rọ̀ mi o.
Mo sọ fún yín, orí tẹ̀ nǹkan yẹn kọ́ ló máa solve problem wa o. Ẹ̀yà wá nǹkan tẹ́ máa ṣe sí o, ẹ̀yà wá o.
Mi ò mọ bí mo ti fẹ́ rówó yá.
Ẹ wo, ọ̀nà tó bá lè mọ̀ ní kẹ́bí wá o. Ọ̀nà tó bá lè mọ̀ ní kẹ́bí wá o.
Mi ò mọ bí mo ti fẹ́ rówó yá, kò sí nǹkan tá a ní tá a lè ta báyìí.
Pẹ̀lẹ́, kí ni problem? Kí lẹ̀ ń kí ló dé?
Màmí ló lọ yáwó wèrè kan báyìí. 225 lówó yẹn ládẹ máa san ní every week. A ti san 20 weeks rẹ̀, yòókù 10 weeks. Ẹni yẹn dẹ́ni pé tàbá tí rí wáyé wàhálà ni owó yẹn làwọn kíyà rí.
Èló gan lẹ yá? Lẹ wá ń sunkún tó yìí. Wọ́n ti lé yín kúrò nílé báyìí.
Bẹ́ẹ̀ni.
Èló lówó náà?
Bíi 50,000 ni. Ṣé rí owó yẹn every week la gbọ́dọ̀ máa dá 225 225 padà. Àmọ́ a ti san 20 weeks inú. Ẹni ẹ̀dẹ̀ sọ wọ́n ti wọ́n wá délé wọn là gbọ́dọ̀ wálé tábà tí rówó san. Ẹ̀ ọmọ kan tó fọ́ ní ìjùmọ̀ tábà rówó yẹn sọ máa lọ tiwa mọ́nú tọ́ílẹ̀tì fọ́sẹ̀ kan ni.
Ah ah.
Bẹ́ẹ̀ni.
Okay. Ẹ BJ, fún mi ní káàdì. O gbọ́dọ̀ sunkún mọ́.
Mo ti gbọ́.
Gbà káàdì mi ni. Mo ti bọ́nù ìṣẹ́ láti ẹni lọ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Now, táwọn people yẹn bá dẹ̀ ẹ́ láàmú, fi káàdì yẹn hàn wọ́n. Kí ìwọ pè mí. Ẹ ti bọ́nù ìṣẹ́.
Mo ti gbọ́ sá.
Ẹ̀bẹ̀ tí wọ́n tiẹ̀, ìwọ pè mí.
Mo ti gbọ́.
O gbọ́ mi?
Mo ti gbọ́. Ṣé gbogbo nọ́mbà yẹn ni ká pè?
Sọ fún mọ́mí ẹ náà. Gbogbo eléyìí nìkan.
Eléyìí ni. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí nọ́mbà yín lọ.
Ah, ó máa lọ.
Ẹ jẹ́ kó lọ, ẹ ṣé gan, ẹ ṣé gan. Ẹ ṣé sá.
Ó máa lọ. Sọ fún mọ́mí ẹ kó má ké mọ́. Ìwọ gan, ó gbọ́dọ̀ ké.
Màá sọ mo ti gbọ́ mi ké mọ́.
Rẹ́rìn-ín, ó yá rẹ́rìn-ín jẹ́ kí n wò. Okay, máa lọ tiẹ̀.
Ẹ ṣé sá o.
All right, all right.
Ẹ ṣé o. Ẹ ṣé o. Ó dàbọ̀ sá o. I don get alert. God win.
Ẹ̀rọ aláì báwo kí ló wá fún? Ẹ̀hẹ́, mo ní kí n sọ fún ẹni ọmọ olóṣì, ọmọ wèrè tó lọ ń gara yẹ, ó máa tó ṣe ìgbéyàwó. Mo dẹ̀ ti rí gbogbo ìpolówó ẹ̀, gbogbo promo ẹ̀, mo ti rí lórí tẹlifíṣàn. Gbogbo information ìlélẹ̀ ó ti wà lọ́wọ́ mi. Ẹ máa send ẹ̀ sórí aago ẹ, àbí kí wọ́n bẹ ń támàkì ẹ tó wà yẹn. Wò ó, kí wọ́n tún sọ tuntun fún ẹ, ọmọ ẹ máa gbà, a máa jojú ẹ ni, a máa nà ìyá ẹ̀ pa ni. Èmi ló lọ ń dẹmọ sí, ló ń dẹmọ gbogbo ìgara tọ́kì lójú òru, ọmọ àdín pẹ́ ni. Ẹ̀hẹ́, mo ní kí n sọ fún ẹ ni o, àwọn ò ní dúró, a máa nà ìyá ẹ̀ pa ni. Ẹ̀hẹ́, ó wà ń bẹ́ẹ̀.
Ọmọ mi, mo jẹ́rìí ẹ, ó wà ń bẹ̀ pa èmi náà máa tó bá ẹ. Wọ́n tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ sì, wọ́n ní dúró. Mo mọ àwọn náà máa gbà. Mo ní kí n sọ fún ẹni. Èmi náà kàn fẹ́ sáré dọ́dọ̀ babaláyé mi kan kí n dẹ̀ tún mọ bó ṣe ń lọ náà ni mo ní kí n já ẹ tán. Ó wà ń bẹ̀.
Oh, disappoint me ọ̀rẹ́. But this time, I'm highly disappointed in you. You ask me why. Ọ̀rọ̀ bàǹtàbàǹtà tó ń gbé mi lọ́kàn sókè, èmi wá bá ẹ. I share my problems with you. Èmi expect pé kó fún mi ní brilliant advice. Eh? Mo rí coming to you as a waste of time because o ò tiẹ̀ sọ̀rọ̀ yà síbi tí mo sọ àtọ̀, ìwọ sọ̀rọ̀ mi lórí ẹ̀ ni. Besides that, mo sọ pé okay o, mo ti ń lọ o. Okay, jẹ́ n sìn ẹ́ dọ́nà, èmi náà fẹ́ débi kan títí tá fi débi tá a dúró sí yìí. O utter a word nípa nǹkan tí mo wá bẹ́ẹ̀ sọ. I'm disappointed, honestly.
Jaiye, you know me before today. O mọ̀ mí lè ní kó tó dànù. You know I don't act before I think. I think before I act. Now, àwọn àgbààgbà bọ̀, wọ́n ní bí ẹyẹ bá ṣe fò báyìí, òun la ṣe máa ń ṣe kí ni, òun la ṣe máa ń sọ òkú ẹ̀. Now, ó wá bá mi lọ́fíìsì, ó ń sọ fún mi pé girl yẹn fi ẹ lẹ̀. Look, àtayébáyé ni obìnrin ti ń fi ọkùnrin sílẹ̀. Àtayébáyé iná kẹ̀dẹ̀rẹ́ lọkùnrin náà ti ń fi obìnrin sílẹ̀. See, I believe you are an adult. Ó dẹ̀ mọ̀ pé o mọ̀ nǹkan tó yẹ kó ṣe. You know the right thing to do. So why are you stressing me?
Ọ̀rẹ́, mi ò mọ nǹkan tó yẹ kí n ṣe mọ́. Gbogbo nǹkan tí mo rò pé ó yẹ kí n ṣe ni mo ti ṣe. Gbogbo everything tó yẹ kí n ṣe ni mo ti ṣe. Wo, ó ti fẹ́ ṣe wedding o. She's planning for wedding. Èmi rí nírí wípé ó ká ilé ti tèmi, ó fi ń bo ti tiẹ̀. Reason tí mo fi wá bá ẹ nìyẹn, please. Mo fẹ́ kó o bá mi bá sọ̀rọ̀. Ó ní tìjú ẹ ní now. Ó máa ń tijú ẹ gan. Mi ò rò pé ó ní nǹkan tó bá sọ rí tí ò gbọ́. Talk to her. Bá mi bá sọ̀rọ̀ now.
That is enough reason for you to know that this girl has chosen her path. Why don't you just let her be? See, wo, o mọ nǹkan tó yẹ kó ṣe lọ́kàn ara ẹ̀. Do you understand? Do what you're supposed to do. I'm not supposed to teach you all the time. What? Jaiye, see, you are no longer a baby. Act fast. You should know what to do now. Show my bacon lọ sóko ọdẹ now. Eh?
Hey, ó dáa, ó dáa. What do you expect from me? Kí ló fẹ́ kí n ṣe?
Okay. O fẹ́ kí n kọ́ nǹkan tó máa ṣe àbí?
Yes.
Now, Jaiye, I want you to do everything within your reach. And I mean everything within your capacity to make sure that that girl's wedding go hold. Do you understand? Because nsìn, ó ti kọ wájú sí ẹ, kò ta. Ó dẹ̀ ti kẹ́. My goodness. Jaiye, Jaiye, ọ̀rọ̀ mi ò tàbí? No wonder. Báwo lobìnrin ò ṣe ní já ilẹ̀? Abájọ ó ti mú ẹ̀gàn náà nìyẹn, ó gọrẹ náà nìyẹn. Tí ọtí mọ̀ bọ́ ìṣá, imagine. Hey.
No, no. Oh, but I so I, oh no, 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 no. I want to have a house that stay with me forever, forever. I want to live a life like a king in the palace. Oh, girl, can I you with me go there follow go anywhere you want, make I go. Can I you with me go there show my love. Anything you want, make I do, I go do. Mo ti rohun tó wù mí, mo ti rohun tó yẹ mí. I found the woman of my life. Mo ti rohun tó wù mí, mo ti rohun tó yẹ mí. I found the woman of my life. Ìfẹ́ ò lè gún régé láì rẹ́ ní kejì. Ìfẹ́ ò lè gún régé láì rẹ́
Orí pé ẹ̀yin tọ́jú ẹ̀ ń tọ́nu lẹ́yìn wa. Ọjọ́ ti lọ, 30 minutes péré ló máa kù ta ní láti fi dé rẹ́gísírì. Àwọn ọkọ̀ ẹ̀ á ti débẹ̀ síwájú wa. Ẹ ṣe kíákíá, ẹ jẹ́ ká lọ o.
Ẹni sùn lálẹ́ yìí, ẹni sùn lálẹ́. Ọmọ mi, ọmọ mi, ọmọ mi. Ìyá
Ta ni
Yẹn náà.
Ha!
Wọ́n ní dúró, wọ́n ní dúró, ìyá láyà wa.
Wọ́n ní èmi ọjọ́ ayọ̀ ẹ̀, ọjọ́ ìbànújẹ́ ni lọ́dọ̀ wa.
Pásítọ̀ náà jẹ́ ká bá àdè boy, ọ̀rọ̀ sẹ́dẹ̀ boy náà. Gbogbo yàrá ìjà wọn wọ́n ní dúró, kúndì wọn, ẹ já wọn, rú wọn.
Honorable, ẹ kú kalẹ̀, ẹ kú ìjókòó, ẹ jàre.
Ẹ pẹ̀lẹ́ mọ́. Mo ti lọ hospital. Inú mi ò dùn síbi tó wà yẹn. Torí kò dàbí pé ara ẹ̀ yá o. Mo rò pé oríṣiríṣi hospital ló wà. Mi ò rí improvement kankan. Bá ní ká gbé kúrò ńbẹ̀, ká gbé sí hospital tó jẹ́ pé wọ́n tètè dáwọ́ bò ó, tára ẹ̀ á tètè yá. Bí èmi kàn wò pé àwọn eléyìí kan fẹ́ máa gbowó ni.
Ọ̀ Honorable, ẹ ṣe má jẹ́ àṣeyọnu. Ẹ jẹ́ ká fi sílẹ̀ síbẹ̀, ara rẹ̀ máa yá. Àdúrà ni ẹ jẹ́ ká máa gbà. Àmọ́ Honorable, mo máa fẹ́ bi yín léèrè ìbéèrè kan. Ẹ ṣé, ṣé kò sí ẹni tí ẹ̀yin pẹ̀lú rẹ̀ tẹ́jọ ní aáwọ̀ tàbí bíi fàmí-fà ọ̀kan?
Bóyá èmi àtàwọn kan níjà tí ni wọ́n ṣe wá no, no. Àbí ẹnìkan jà, àbí ẹnìkan bínú tí wá.
Honorable, inú yín ni kẹ́ ẹ mọ̀ ọ́n. Ẹni tó ṣẹ̀ wá la mọ̀, àmẹ́ni tá a ṣẹ̀.
Ìmọ̀ràn tí màá gbà yín ni pé ẹ̀yin ẹ ṣe sùúrù. Ẹ jẹ́ káwọn ọlọ́pàá ṣiṣẹ́. Wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́. Ẹ jẹ́ kí wọ́n ṣiṣẹ́ wọn. Lẹ́yìn ọjọ́ kan sí méjì, a rí gbogbo ẹ o. A rí gbogbo ẹ. Wọ́n á jẹ́ kí wọ́n ṣiṣẹ́ wọn. Ọmọ tára ẹ̀ ò yá. Èmi lérò wípé ká tètè dáwọ́ bò kó lè tètè kúrò ńbẹ̀. Ṣùgbọ́n pé bóyá èmi àtàwọn kan ní aáwọ̀ kò sí, mi ò bá ẹnìkan bínú, mi ò bá ẹnìkan jà o.
Ó dáa,
Àjírọ̀ honorable bẹ́ẹ̀ yẹn o.
mo ti gbàlàyé yín gẹ́gẹ́ bí ẹ ṣe sọ. Àwọn ọlọ́pàá tán wà lórí iṣẹ́, Ọlọ́run á fún wọn sí.
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró ná. Ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ yìí ò yé mi o. Ẹ̀yin ọ̀rẹ́, ọ̀rọ̀ yìí kọjá àfẹnusọ o.
Ẹni tó wá ń di ọ̀rọ̀ ẹ gangan ni ò tí ì yé mi o.
Gbogbo yín lẹ ti sàsùn péye, tẹ́ ti sàsùn para.
Bí ti báwo?
Kò sẹ́ni torí ẹ̀ máa gbálẹ̀ tó máa fọfọ́ re lẹ́nu náà.
Lóòótọ́ ni.
Kò sẹ́ni tó máa ṣerú ẹ̀ sí tó máa káwọ́ gbéra náà.
Orí sọ o. Kí la wá fẹ́ ṣe?
Tó bá bu Jayé so, tó bá dì í mú dáadáa, ó máa jẹ́wọ́.
Ó better. Ọyọ́ àmú yẹn gan ló better.
Ó máa jẹ́wọ́.
À ń bí dájú mẹ́. Ó ga o.
Ṣé rí bó Jayé tẹ́ ẹ sọ yẹn?
Bẹ́ẹ̀ sir.
Ẹ láti wá rí fún mi. Tí bọ́ọ̀ yẹn bá wà nù ihò lẹ̀, kẹ́ gbẹ́ ilẹ̀ yẹn, kẹ́ mú jáde fún mi.
We make sure we do that, sir. And sir, iṣẹ́ ilé gan ti ẹ̀ lélẹ̀. Mo dẹ̀ mọ̀ pé ọ́fíìsà mi náà fi ṣe iṣẹ́ ilé. So we make sure we fetch him out, sir.
We will do everything possible to fish him out. Ah, ìwà yẹn ò dáa.
N tó ṣe ò dára.
We make sure we fetch him out, sir.
Then tẹ́ bá ti rí mú tán, a ṣe bá ṣe ń ṣe normally. Ẹ kò sí wàhálà.
Alówó máa yáwó, ẹ̀yin lẹ́mọ̀ égbè. Àwọn tó yáwó lánàá dà, wọ́n ti kó wọ́n ti parara pàmpápápápá pàmpá. Kí ni? Kéèyàn ọmọ búlì mi o. Ẹ lè rí èèyàn sí géètì fún yín láàyè máa orí wọn bí orí ọ̀rọ̀ òro. Orí wọn ọlọ́mọ̀ọ́mọ̀ dá wọn ní ìdákúdá ni wọ́n ju àwọn wọn tún ní àwọn òrórí wọn ní àwọn méjì ọkàn dàbí orí pẹ́ ni. Àwọn bá yí ọ̀gá ìjẹ́ o. Ó yẹ kéèyàn fẹ́ rú ẹsẹ̀ yín dànù ni.
The same thing ló ń repeat. The same thing. Ó mọ̀ ń pa ẹ̀. Ó kàn. Look, look up. Mo kẹ̀ báyìí. Kí ló rí? Kí ló wò? Bail is free. Look, àfi ẹ́ sílẹ̀ ànígbà béèlì. Ṣó ti gbọ́? Àfi ẹ́ sílẹ̀ ànígbowó lọ́wọ́ ẹ. Bail is free. Say something. You are too stubborn.
The only word from you is, oh, my wife.
Say something.
Ọ̀gá jọ̀ọ́, mi ò mọ̀ pa ọ̀gá jọ̀ọ́.
O fẹ́ jẹ́wọ́? Okay. Ọmọ kan tí máa ṣe fún ẹ, electric wire ni màá fi choke ẹ. I will choke you to death.
Wow! Officer, Ṣé o ti jẹ́wọ́?
Join sir. Kò sọ nǹkan kan sir.
Kò sọ nǹkan kan.
Bẹ́ẹ̀ sir. Kò sọ.
Hey, say something!
Say something. Sọ nǹkan kan.
Man, stand up, stand up. Do you think we are joking here? Màá ní kó pa ẹ́ síbí. Say something. Yes.
Ọ̀gá, ọ̀gá, mi ò mọ̀ bá
Okay.
O fẹ́ jẹ́wọ́ àbí?
Okay. Ṣé
Sir, mo ní suggestion kan sir.
Okay.
Ẹ jẹ́ ká lo electric wire fún ká fi choke ẹ.
Yes, you made a point. Go and get me that. Ah, tell me now. Ó ti kú èmi pẹ̀lú ẹ̀ ń sìn. Tell me something. Kí ló mọ̀ nípa ẹ̀? Èmi kan, ìwọ kan. Tell me what you know about it. Ìwọ, ó mọ̀ kankan pa ẹ̀. Tell me.
Inú mi ò dùn sí yín o. Kí ni gbogbo nǹkan tá ẹ̀ ń ṣe tẹ́ ẹ̀ tí lè parí gbogbo bí?
Honourable, ó yẹ kẹ́yìn náà wo àwọn iṣẹ́ tá a ṣe fún yín, and ó yẹ kẹ́ dẹ̀ mọ̀ nǹkan kan wípé bí náírà ti ń lọ sílẹ̀ lójoojúmọ́ ní country tí dọ́là ń rise, òun ló fa gbogbo wàhálà yìí.
No, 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 no. Ní country tó rí báyìí ni mo ti fún yín lówó.
Ẹ ti parí iṣẹ́ yìí.
Ẹ sà, ṣé mọ̀ pé lẹ́yìn owó, owó náà tún ni o. And moreover, ó yẹ ká ti wá fún yín variation letter gan, bá ní ká ṣe ní sùúrù díẹ̀.
Mi fẹ́ gbọ́ variation. Nígbà tẹ fún mi ní estimate, èló ni mo fún yín? Ṣé mi ìfowó lè fún yín? Wọ́n bá mi sọ̀rọ̀ variation sí gbà. No, no, mi fẹ́ gbọ́.
But ẹ̀yin náà ẹ wò ó, taste yín là ń fún yín
Wọ́n sọ fún mi pé No, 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 mi tiẹ̀ fẹ́, mi fẹ́ gbọ́.
Ẹ sà, ẹ mọ̀ ká mọ̀ taste yín àdàgbé fún yín nìkan.
Ẹ má yẹ kí n bínú sí yín o.
Ẹ wá, kí ló dé? Ṣé mo jolè ní tẹ́lẹ̀ fẹ́ máa fi ọwọ́ ìyà bà mí? Kí ló dé? Ẹ wo ojú, ṣé mo jolè ní?
Shut up and talk.
Ìsàmà, ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀, mi máa sọ̀tọ̀ fún yín o. Oní nǹkan ó ní ká wá bọ ọjọ́ ayọ̀ jẹ́. Kí lẹ̀ bí tèmi? Wà lágbo tẹ wá pamọ́ mi.
Wo sọ pé ṣé nǹkan tó sọ ló lè sọ lójú Ọlọ́run?
Ọ́fíìsà, kí lẹ fi ń ṣeré bí ọmọ ìlú? Tó fẹ́ kú náà mo fẹ́ lówó. Máa left ear. Máa fọ́. Yàrá yàrá máa fọ́ ojú ẹ̀ ní, kí ló dé? Ẹ ti fún mi problem, kí lẹ fẹ́ kọ́ pẹ̀lú ọ̀dọ́ sọ fún mi fún. Ẹ ti fún mi problem, kí ló dé?
Now, ó ní nǹkan ló sọ pé kó wá ba ọjọ́ ayọ̀ jẹ́. Ìwọ dẹ̀ lè sọ lójú ẹ̀.
Tó fẹ́ kú náà mo fẹ́ lówó, ẹ lọ pè wá, máa fẹ̀yẹ fọ́ ojú ẹ̀ left eye. Kò ní dúró, ọ́fíìsà, ẹ ti disturb mi jọ.
Okay.
Honourable, ẹ máa gbà fọlọ́run ni o. Because ó ti ṣẹlẹ̀, ó dẹ̀ ti ṣẹlẹ̀ náà nìyẹn. Bọ́lọ́run ṣe kọ́ nìyẹn. Ẹ jẹ́ ká máa dúpẹ́. Tẹ bá fún mi láyè, màá fẹ́ láti sọ ìtàn kékeré kan fún yín. Ìtàn bàbá kan ni tó máa ń pè ní Béyìí ò ṣẹlẹ̀. Béyìí ò ṣẹlẹ̀ níbí, béyìí ò ṣẹlẹ̀ lọ́hùn. Gbogbo èèyàn ń wò pé kí ni ìtumọ̀ béyìí ò ṣẹlẹ̀. Bàbá yìí á máa sọ pé béyìí ò ṣẹlẹ̀, kí la mọ̀ tí ìbá ṣẹlẹ̀. A ní pé ká máa dúpẹ́. Gbogbo àwọn èèyàn wá wò pé kí ni bàbá yìí ń sọ. Kò síye láburú tí ìbá ṣẹlẹ̀ sọmọ ènìyàn. Bàbá béyìí ò ṣẹlẹ̀ á ní pé ká máa dúpẹ́. A nítorí pé béyìí ò ṣẹlẹ̀, kí la mọ̀ tí ìbá ṣe. Gbogbo àwọn ọ̀tá bàbá yìí wọ́n wá pọkàn pọ̀ láti ṣe bàbá yìí ní jàǹbá. Lọ́jọ́ ọjọ́ kan, ebi ń pa bàbá yìí àtàwọn ọmọ méjì tó ní. Ó wá rán wọn pé kán lọ ro oúnjẹ wá. Wọ́n wá fi májèlé rányàn sínú oúnjẹ bàbá yìí. Ọjọ́ burúkú, èṣù gbomi mu. Nígbà táwọn ọmọ máa débẹ̀, wọ́n ro oúnjẹ lóòótọ́. Ṣùgbọ́n pẹ̀lú pé ebi tó ti wà lára wọn, the enthusiasm láti pé ká délé ká jẹun. Àfi fìrì tílẹ̀ dẹ̀ yọ ẹ̀gbọ́n gbò nílẹ̀, àtẹ̀gbọ́n àtóúnjẹ gbogbo wọn dànù. Bẹ́ẹ̀ bébi ṣe ń pàbúrò ló ń pẹ̀gbọ́n ló ń pa bàbá ńlé. Àmọ́ ńgbà tí bàbá béyìí ò ṣẹlẹ̀ máa débẹ̀, ó ní pé ẹ̀yin ọmọ mi, ẹ jẹ́ á máa dúpẹ́. Ó ní torí pé béyìí ò ṣẹlẹ̀, kí la mọ̀ tí ìbá ṣẹlẹ̀. Normal words, normal dialogue tí gbogbo wa ń gbọ́ náà la kàn fetí kọ pé bàbá yìí sọ. Not until ìgbà táwọn alátẹnujẹ tán débẹ̀ tán lọ jẹ oúnjẹ náà níbi tó dà sí. Gbogbo wọn pátá ló kú láìkẹ́ nìkan. Honourable, nígbà tí bàbá bá délé ló bá sọ fún wọn mọ́ pé ṣé ẹ ti rí báyìí pé bóúnjẹ yóò bá dànù, àtèmi àtẹ̀yin méjèèjì làbá ti jọ lọ́hùn ní pé béyìí ò ṣẹlẹ̀ sàkílàmọ̀ tí ìbá ṣẹlẹ̀ tí wedding yẹn ò bá dàrú. Ẹ sà, ẹ máa dúpẹ́.
Friend, kí ló fẹ́ ṣẹlẹ̀? Ṣé wọn tó lè ṣẹlẹ̀ tó ń sọ story bébí ó ṣẹlẹ̀ fún mi? Kí ló wọ́n mọ̀ kò yé ẹni náà. Ó mọ̀ pé Dára ló lọ organize, ló lọ plan. Wọ́n ṣàfẹ́ ba ọjọ́ ayọ̀ mi jẹ́ lẹ́yìn gbogbo nǹkan tí mo ti ṣe fún, lẹ́yìn gbogbo nǹkan tí mo ti ṣe fún family àti ìyá ẹ̀.
Honourable, kò lè possible láyéláyé kí Dára mọ̀ọ́mọ̀ kó plan láti bà ọjọ́ ayọ̀ rẹ̀ jẹ́. Ṣé ó ṣeé ṣe kéèyàn wúra ẹ̀ sùnsùn kó dẹ̀ mú irin gbígbóná kó kì í sójú ara ẹ̀? Dára mọ nǹkan tẹ́ ń gbé ṣe nílé ayé wa náà. Ó mọ ṣe báyìí lẹ sọ ayé wa dà bó ṣe dà yìí. Ẹ̀ tún ayé wa ṣe. Dára wa mọ̀ọ́mọ̀ á wọra ẹ̀ sùnsùn, á wá plan láti bọjọ́ ayọ̀ rẹ̀ jẹ́. Kò lè ṣeé ṣe. Ṣé ẹ rí ọmọ amúgbó tó ń sọ̀sọ́kùsọ yẹn, igbó tó mu òun ló ti yí lórí. Ẹ má tẹ̀lé ọ̀rọ̀ rẹ̀ rárá. Kọ́lọ́n sábà fún Dára lálàáfíà. Tára ẹ̀ bá ti yá, Á fẹnu ara ìsàlàyé bọ́rọ̀ ṣe jẹ́, òun ló máa bá a tàn mọ́lẹ̀ sí òkùnkùn ọ̀rọ̀ yìí. Mi ò sí ọmọ gbé lọ hospital, ọmọ ara mi ni mo bí, ẹnu mi dẹ̀ ka. Ṣé ẹ gbọ́, honourable? Kò possible.
Màmá, mo like ọ̀rọ̀ tẹ́ sọ last yẹn, kò possible.
Kò possible now.
Àfi kó má possible o. Ah, tó bá possible, á wà disastrous gan. It will be highly catastrophic. Ó máa wà melancholic o. Nítorí màá sọ pé ọjọ́ ayọ̀ yín kó dọjọ́ ẹkún, ọjọ́ ijó yín kó dọjọ́ ẹ̀sín. Ṣé rí ọjọ́ tẹ́ ti wá pinnu sílẹ̀ tẹ́ fẹ́ ya ayọ̀ ìṣẹ́gun, màá ní kọ́lọ́run ó bá kó.
Ó tún ọ̀bẹ yẹn. Ọlọ́pàá èwo ni tèpè? Amúnijá amúni. Jọ má ṣépè fún mi o, má dẹ̀ ṣépè fún ọmọ mi. Torí mi mọ nǹkan tó fi sáhán kó tó máa bá mi sọ̀rọ̀. Bóyá eyín òkè lóde ẹ̀wù ni. Àwítálẹ̀wé wa sọ̀rọ̀ rẹ̀ dàbí láàbí elépè. Jọ o. Ọlọ́run ò ní jẹ́ ọjọ́ ayọ̀ tèmi ò ní dọjú ẹkún. Ọlọ́run ò ní jẹ́.
Pẹ̀lẹ́ o, Dára.
Ẹ rọra sir.
Ah, Ọlọ́run ṣeun. Ojú ẹ ti wá wálẹ̀ dáadáa ń sìn.
Ẹ ṣé gan ni sir.
Ó ní àwọn ìbéèrè kan tí a fẹ́ béèrè lọ́wọ́ ẹ.
Kò sí wàhálà, ẹ lè béèrè. In as much tó bá ti jẹ́ pé bóyá nǹkan tó máa help investigation yẹn ni, màá dá yín lóhùn.
Ṣé o rí àwọn jàǹdùkú tó wá sílé yín lọ́jọ́ yẹn, tó wá ṣe iṣẹ́ ibi yìí? A ti rí wọn mú o. Yes. But funny enough, wọ́n jẹ́ ká mọ̀ pé o mọ̀ nípa ìṣẹ̀lẹ̀ yìí. Ṣé lóòótọ́ ni? Sorry, pẹ̀lẹ́.
And meanwhile, nǹkan tó bá mọ̀ gangan ni kó sọ. The exact thing.
Lóòótọ́ ni nǹkan tí àwọn jàǹdùkú yẹn sọ. Èmi ni mo bẹ̀ wọ́n lọ́wẹ̀ wípé kí wọ́n wá ba ọjọ́ ayọ̀ mi jẹ́.
How come? Okay, báwo ló ṣe jẹ́? Báwo ló ṣe jẹ́?
Mo mọ̀ wípé ẹ̀yin méjèèjì, ẹ̀ ń fi ojú ọ̀dájú obìnrin wò mí. Àmọ́ tó bá jẹ́ wípé ọjọ́ tá à ń pè ní ọjọ́ ayọ̀ yẹn ó wá sí ìmúṣẹ, mi bá ti dẹ́ni ìgbàgbé.
Ó tó. Àṣírí ni mo fẹ́ fi hàn ọ́. Wò ó.
Ọ̀nàrẹ́bù, sọ̀rọ̀ àwọn obìnrin méjì tí ń jà nítorí rẹ̀, kò sájẹ́ kankan lára wọn. Alákìísà ò ní wọ́n.
Kí ló mo fẹ́ ṣe báyìí? Àbí mo gbogbo ipá ni mo ti sà. Gbogbo ohun tí mi kì í ṣe ni máa ń ṣe. A lọ sí club, máa lọ orí títì, máa ká àwọn obìnrin, àwọn ọmọ játijàti, àwọn àbí kí la fẹ́, báwo ni, ẹ wo, ó dà kí lẹ fẹ́ bá mi, báwo lẹ ṣe fẹ́ bá mi ṣe báyìí?
Olówó òkèrè wo ṣíṣe kù. Ọwọ́ àlàáfíà rẹ dà. Sọ rí aṣọ tó wà lọ́wọ́ rẹ o. Tó o bá ti ń jáde láràárọ̀, ọmọ fi nujú. Wo kó tó di ọjọ́ 3, o gbọ́dọ̀ rí ọmọbìnrin tá a lò ní. Tó o bá rí ọmọbìnrin tájé wà lára rẹ, a jẹ́ pé kì í ṣe bàbá mi ló bí mi. A jẹ́ pé kì í ṣe pé wọ́n fi iṣẹ́ ilé mi lọ́wọ́ ni, èmi ló sọ bẹ́ẹ̀ fún ọ.
Ẹ màá lọ lò ó. Màá lò ó.
Ìwọ sáà ló bí mo ṣe sọ.
Ẹ ṣé, ẹ ṣeun.
Nítorí máa padà retí ẹ.
Màámi ló lọ gbowó wèrè kan o. 225 la máa san ní every week. A ti san 20 weeks, ó kù 10 weeks. Ẹni ẹ̀dẹ̀ ni pé tábà ti rí wáyé agbọ́dọ̀ wá. Àtàyọ̀ láti rìn kiri ẹ̀ tó promise wa lọ́wọ́ kan tó fún wa lọ́wọ́ yẹn.
Mo ti bọ́ nù ìṣẹ́ láti èní lọ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Now, táwọn people yẹn bá dẹ̀ ẹ́ láàmú, fi káàdì yẹn hàn wọ́n. Kí wọ́n pè mí. Ẹ ti bọ́ nù ìṣẹ́. Now, sọ fún mummy ẹ pé kò gbọdọ̀ sunkún mọ́. Okay?
Ah! Olówó òkèrè, mo bọ́ ọ yọ̀. Ọ kú oríire. Sọrí ọmọ Dára tó mú wá yìí.
Ajé sodo sí i la. Wo owó ti dé. Sọ wá rí ọmọ yìí. Ọmọ tá à ń tọ́jú ni o. Ó tọ́jú rẹ̀ dáadáa torí pé ẹran àbọ́pa ni.
Máa tọ́jú ẹ̀. Ọ̀, àtòun àti ìyá ẹ̀, gbogbo ẹbí wọn, gbogbo ìdílé. Àwọn tó ń gbé lẹ́gbẹ̀ẹ́ ilé wọn gan, gbogbo wọn ti ṣe oríire. Ah, ìbò náà la máa ná sí.
Kíní kan wá wà ńbẹ̀ o. Ó ṣègbéyàwó o.
Èmi ti marry. Ìyàwó àtàwọn ọmọ wà l'Amẹ́ríkà. Ah, níbẹ̀ yẹn èèyàn ń ṣe ìgbéyàwó lẹ́ẹ̀mejì o. Ó lè ṣẹ̀wọ̀n o.
Ẹ̀fọn gbólówó kéré. Ó ṣègbéyàwó táyé ò gbọ́ tọ́run ó mọ̀. Ìdí ni wípé láàárọ̀ ọjọ́ ìgbéyàwó, kí ní ẹbu tá a ti fi olóbì rẹ ṣeun. Ọ̀tọ̀lá. Tẹ́ ẹ bá ti wá fẹnu kora yín lẹ́nu, oró ejò tó ń bẹ nínú rẹ, ọ wá pọ̀ sí lẹ́nu. Wò ó, lẹ́yìn ọjọ́ 7 yóò jọ́ lọ́n pè.
Ah! Ó máa kú.
Sọ wá rí hà tó ṣeun. Bí gbogbo èèyàn bá ti ṣe ha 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 lówó tiẹ̀ ó mọ̀ dé. Bí èèyàn máa ń sọ pé àrírú eléyìí o, lówó tiẹ̀ ó mọ̀ ya mù, tí ó mọ̀ ya, tí ó mọ̀ ya, tí ó mọ̀ ya. Wò ó, ṣìgìṣìgì máa mi, owó dé. Ẹ́, olówó kéré. Ṣìgìṣìgì máa mi, owó dé. Wo, ìwọ lọmọ náwó ǹso jàre, mọ náwó ǹso.
Ah, máa nà.
Ìwọ gan mọ̀ pọ̀ ní bàbá kan jẹjọ́.
Ó tó. Gbogbo ọgbọ́n tí ìgbéyàwó ìwọ àti ọ̀nàrẹ́bù tí ò fi ní wáyé ní kò ta.
Ah, mo ti gbọ́ mama.
Kò gbọ́dọ̀ wáyé.
Ah, mo ti gbọ́. Ah.
Kò gbọ́dọ̀ wáyé o.
Ah! Jesus Christ. Ah! Ayé máa níkà o. Ah! So lóòótọ́ ni àwọn àgbàlagbà pa òwe yẹn tó dẹ̀ rí bẹ́ẹ̀. Wọ́n ní ọjà òkùnkùn ní ọkọ àti ìyàwó jọ ń ná láàárín ara wọn. Eh? So problem tó wà nù ká ṣe ìgbéyàwó, kí ọkọ àti ìyàwó kàn fẹnu konú lọ́jọ́ ìgbéyàwó kó dẹ̀ dógún, kéèyàn gbàbẹ̀ lọ sọ́run.
This is
In fact, mo bá ẹ yọ̀, o kú oríire o.
Oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀ náà. Tá máa ń fojú lásán, tá kàn máa wò pé ṣé ó lè ṣẹlẹ̀, ṣé ó lè rí bẹ́ẹ̀, kíní kan kíní kan. Can you see this one now?
I'm surprised. Anyway, o ṣáà ti wà okay.
Thank God. A máa rí doctor ńsìn. Pẹ̀lẹ́.
Bàbá. Bàbá ṣe bí ọmọ ẹ̀.
Olówó kéré. Iṣẹ́ tí mò ń ṣe lọ́wọ́ ẹ̀, tí n bá ti ń ṣe, n gbọ́dọ̀ báyàn sọ̀rọ̀. Ṣé kò sí nǹkan?
Mi ì tẹ́ wọn bó ṣe ń ṣe mí náà ni.
Dúró ná, bó ní ṣe ń ṣe ọ́?
Akọ̀ ìgbà tó pẹ́ látẹsẹ̀ báyìí a ṣe kìrìrì lọ sí òkè ń bí orí. Tó bá yá orí a kàn máa fúyẹ́, ojú aṣú gbogbo akọ̀ kò tí ẹ̀ yé mi náà mo ṣe wá dé.
Irú àìsàn wo tó nù?
Mi ì mọ̀ báwo mo ṣe fẹ́ mọ̀, mo ti wá bí wá bí tí mi ì bá yín. Nígbà tí ìyàwó rẹ̀ ti ṣe ni mo ní kí n wá sọ ní gbogbo ẹ̀ sáà ń ṣe gìrìgìrì.
Ẹ rí gbéyàwó ṣe.
A rí ṣe.
Ṣé kìí ṣe pé ọtọ́ ẹ̀bùn ńlá ẹ̀ pọ̀ owó ẹ̀ síta?
Mo tó ọlá, ẹbí ló la fẹ́ ṣe ìgbéyàwó àjẹ́. Àti ìgbéyàwó rẹ̀ tí wá bọ́ sí mọ́.
Ah! Ikú o!
Mo.
Ah! Ah! Olówó kéré. Ah! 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 Ó ti forí ejò ọmú. Wo dùnà dùnà, ṣé Àtòrí ní ti ń ṣe ọ lọ sísàlẹ̀ ni, àbátìsàlẹ̀ ní ti ń kọjá lọ sókè.
Àti sálẹ̀ lójú.
Èyí tí ń rìn lọ láti òkè wá sàlẹ̀. Ah! Ikú nù! Ṣùgbọ́n sọ̀rọ̀ tí wàá rìn láti ìsàlẹ̀ lọ òkè gángangan lásán nù.
Wèrè nìyẹn.
Wèrè ni. Wèrè.
Ẹ wá yọ o.
Kí ni ó ń yọ?
Ah! Má pọ̀ síbí o.
Ọ̀pọ̀ kí ni? Wo tó bá lanu báyìí, fún rẹ ni ó jáde.
Má pọ̀ síbí o. Má pọ̀ o.
Wo àwọn ọ̀run kú àlejò. Ó yá, tètè mọ́ ọ lọ. Tètè mọ́ ọ lọ olówó kéré. Ó yá, mọ́ ọ lọ. Ìta. A sọ fún ọ pé bẹ́ẹ̀ ni ẹ ṣe lo nǹkan, irọ́ ni. Èwo wá lẹ̀bi tèmi ń bẹ.
Kí ló ṣẹlẹ̀ sà? Ah, honourable, ọ̀dọ̀ yìí là lọ.
Ok, ẹ má lọ bẹ.
A fẹ́ wá fún yín ní variation letter yẹn ni.
Ẹ lọ submit ẹ.
Dúró, honourable, mọ́tò yín dà?
No, mi ní mọ́tò. Èmi kàn fẹ́ sáré dé Ìbàdàn.
Ṣé bí jẹ́gẹ́ bí ọ̀nà Ìbàdàn ni?
Ẹ tí mo bá lọ báyìí, tí mo gbà báyìí, tí mo gbà báyìí. Land.
Ah, honourable.
Nǹkan kan ṣẹlẹ̀ o. Wọ́n ti gẹ̀ẹ́tọ̀ ọ̀gá o.
Ẹ máa ṣe mi o. Ẹ ṣé, mo dúpẹ́. Ọlọ́run á bá mi wà pẹ̀lú ẹ̀yin náà. Lágbára Ọlọ́run, ẹ̀ ní mọ sàárè ọmọ.
Àmín.
Ní agbára Ọlọ́run, ẹ̀ ní fojú sunkún ọmọ. Ọpẹ́lọpẹ́ yín lára mi. Ẹ wò dára sí mi. Kí ni n bá ti máa wí báyìí? Bá ti wá dá bàtà jọ sẹ́nu ọ̀nà. Ẹ̀yin lọ́lọ́run máa fi sáńgẹ́lì mi. Ẹ ṣé o.
Ọlọ́run ló lọ́pẹ́ ìyá mi. Àmọ́ ẹ̀yin abiyamọ wòyí, ẹ fura o. Ẹ̀yin èwe ìwòyí ńkọ́? Ẹ fura. Pánsá ò fura, pánsá jáná o. Ẹ jẹ́ á fura. Àjà ò fura, àjà jìn. Ó ní tí ọba fura, olè ọmọ kò.
Ẹ wo màmá, ẹ̀yin gan ni màá dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ ṣé gan, ẹ kú àgbálẹ̀ mi o. Ẹ ṣé tẹ̀ jẹ́ kí n jì sọ́fìn ayé o. Màámi.
Dára sí mi.
Màámi.
Wo àwọn mọ́tò.
Ẹ wo, ó wà amaze èmi náà.
Ṣé wọ́n ń ta mọ́tò ń bí ni?
Kò yé mi o.
Wò tún wọlé.
Ẹ wo, èmi ò like yẹn. Tá a bá fi jíjà mi, tó wà lọ́hùn yẹn ni màá mú. Tó máa tiẹ̀ ní kí n mú kan bẹ̀.
Ká lọ, ká lọ.
Orí màmá jẹ́ ń ṣẹ̀ṣẹ̀ kú o.
Ẹ iṣẹ́ ò dáa lára ọmọ mi wò ó. Ẹ dára.
Ah! Ìyá Dára.
Ajé o, ajé o.
Ẹ wo, ẹ wo, ẹ wo. Ẹ rí àwọn obìnrin tó wá ń yí lẹ́sẹ̀ lókè.
Dára sí mi wò.
Ah!
Ajé ní. Wò wò tún wọlé. Ajé rèé o.
Ah!
Bàbá ọkọ mi, ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ǹlẹ́ mà.
Ẹ ṣé gan ni sir. Ẹ ṣé gan, Ọlọ́run á gbé yín sókè sir.
Ọlọ́run á máa ràn yín lọ́wọ́ o.
Àmín o, àmín.
Ọlá yín ò ní lọ sílẹ̀ o.
Àmín.
Ẹ ti gbọ́ nípa Kárúnà rí?
Ó ti o, mi ta ló ń jẹ́ bẹ́ẹ̀?
Kárúnà ló lówó jù nínú Kùránì.
Owó yín àfi bíi ti Kárúnà, kì wá ṣe pé ẹ tún lówó nìkan, ẹ tó fi ń ṣàánú. Ọlọ́run tún kádàrà pé màá tún jẹ nínú ọlá yín. Ẹ ṣé, mo dúpẹ́ o. Dára sí mi, dúpẹ́ lọ́wọ́ wọn.
That's okay. That's okay. That's okay.
Ẹ ṣé gan, Ọlọ́run á gbé yín sókè.
Ǹ tẹ́ máa jẹ́ jù báyìí lọ.
Lóòótọ́
Tó bá wù yín, mo ṣe rí àwọn tó wà lápá òun náà.
gbogbo ẹ̀ la rí.
Tó bá ti wù yín ni kẹ́ mú.
Ká ṣe kí ni?
Okay, tó bá wù yín lẹ máa mú.
Ṣé pé màá gun mọ́tò láyé mi?
Ìyá dá ẹ wò, tí wọ́n bọ́ síta lásán tí mo kú sí ẹ báyìí, Ọlọ́run máa gbà.
Wo, tí ọwọ́ mi bá tẹ mọ́tò, wọ́n á mọ̀ pé kò ṣàrúgbó ń Ghana èmi.
Ṣé wàá rí tí mo fẹ́ ṣe sì wà, ṣùgbọ́n ó máa dúró lórí nǹkan kan ni o.
Kí nìyẹn sà?
Ṣé ẹ rọ́mọ yín? Mo fẹ́ fi ṣaya.
Ọ̀, ṣé yẹn lẹsẹ̀ tó wá ń fi condition sí? Ṣé gbogbo nǹkan tẹ́ ẹ ti ṣe fún mi, ṣé kò ju nǹkan tẹ́ ẹ fẹ́ mú yìí lọ ni? Dára, wo ọkọ ẹ nìyẹn.
Mo fẹ́ fẹ́ ní ṣùlọ́kà ni o. Tí gbogbo ayé á gbọ́ tọ̀run máa mọ̀ ni o. Kì í ṣe tí mo fẹ́ dáwọ́ bò ṣe o.
Ẹ wò ó, ẹ má wulẹ̀ ṣe yọnu nípa yẹn, kò sẹ́ni tó fẹ́ béèrè ẹ̀ lọ́wọ́ mi, èmi ni mo bí nǹkan mi. Ẹ jẹ́ kémi lọ sílé kí n lọ kẹ́rù ẹ wá.
Màámi, kí ló tẹ̀ ń sọ̀rọ̀ báyìí? Ṣé tẹ̀ ń sọ iṣẹ́ ìpọ́n ti dàrúgbó ni? Èmi ò lè fẹ́ wọn o.
Ta ló darúgbó?
Èmi ò lè fẹ́ wọn.
Wo, àgbà ló máa ń tọ́jú ọmọdé, owó wà sóra gbà tí ò bá lówó lọ́wọ́, ó ní ò dáa fọ́mọdé, kò ń ṣe bíi tirú wọn yìí, wọ́n á tọ́jú ẹ dáadáa. Wò ó, èmi gan-an láyìn ayọ̀ sí mi, mo fẹ́ràn owó púpọ̀.
Ọ̀rọ̀ yín ti yé mi, ó ti yé mi. Tó bá ti yá yín, ẹ̀ bá mi lé.
Èmi dára. Dára sí mi. Èmi dára sí mi.
Well, ọwọ́ yín ló kù sí o.
Ẹ lọ́wọ́ mi ló kù sí. Ẹ wò ó, tó bá fò tó dẹyẹ tí yín ló máa ṣe. Ẹyẹ wò, ẹ ṣá ṣe báyìí. Ṣe bẹ́ẹ̀ mi ni mo bí, inú mi mo fi ru oyún ẹ̀ fún sùn mẹ́sàn-án, ọyàn àyà mi ló sì mọ. Ẹ wò, ẹ ríran wò. Dára sí mi. Dára sí mi. Ṣé èmi ni mo bá sọ̀rọ̀ tó kúrò ní.
Kémi fẹ́ irú máa yẹn tó ti fẹ́ kú yẹn, Ọlọ́run ò ní jẹ́ mo tàka òṣì dànù.
Dára sí mi. Kí ló ṣe tó bínú jáde kúrò níwájú mi bẹ́ẹ̀ yẹn?
Ah ah, ìyá dára, ìyá dára, mo ṣẹ̀ṣẹ̀ rí wípé ẹ ti jẹ́ dòdò ni, ẹnu yín ò sọ òdodo mọ́. And I'm very sure tó bá jẹ́ pé daddy mi wà láyé ni, wọn ò ní àlá mi pé kó jẹ́ pé irú honorable tó máa kú tèmi tọ́la yẹn pé kí n fẹ́. Ọlọ́run ò ní jẹ́ kí n fẹ́. Nǹkan tẹ́ bá ti gbà lọ́wọ́ kẹ́ lọ dá padà fún wọn o. Nǹkan tẹ́ bá ti gbà kẹ́ lọ dá padà fún, torí kò ní work, mi ní fẹ́.
Dára sí mi. Arúgbó tó tó bí ẹ lọ́mọ, òun ló máa tọ́ iṣẹ́ àtòsí ò dáa lára. Ìwọ náà wò ó, dára sí mi. Orí àádáadáa yìí, àádáa lónìí, ó máa dáa lọ́la. Ó ní bàbá ẹ̀ kúlẹ̀ lórí, ṣé ìṣẹ̀ dáa ní bàbá ta nìṣẹ́ wù. Àǹdí arúgbó tó ń sọ yìí báyìí, wò ó, tó bá ti fẹ́ tó bọ́mọ ẹyọ kan fún gbogbo ogún ètò bá ní gbogbo dúkìá rẹ̀, àwa la máa jogún ẹ̀. Iṣẹ́ ò dáa lára. Ìwọ tó fẹ́ ká kú sínú ìyà ni. Ìwọ náà wò ó, orí iṣẹ́ àádáadáa, ó ní bàbá ẹ̀ kúlẹ̀ lórí. Wò ó, jàrà ẹ̀, ìran wo ń ṣèrànmù ìbí arówó mọ̀ gbé. Dára sí mi. Ìran wa iṣẹ́ àsáàráwì dáńdáwì tó gbọ́ ṣìkìṣìkì owó tó bẹ́ sínú igbó. Dára sí mi, èmi ni mo bí ẹ. Ìran wa òun ṣe ìran àsáàráwì dáńdáwì tó gbọ́ ṣìkìṣìkì gbèsè tó bọ́ síta tó wá mórin sẹ́nu tó ní kò sẹ́ni tó mọ gbèsè jẹ bí ẹ̀gbọ́n ìyá òun tó kú sóko olówó. Èmi ni mo bí ẹ, dára sí mi, ó máa fẹ́.
Mummy, mi ò lè fẹ́ o. Nǹkan tẹ́ bá máa ṣe lẹ máa ṣe, mi ò ní fẹ́ honorable.
Dára sí mi. Má kọ ìpàkọ́ sí mi, ojú ni kò kọ sí mi torójú lọ̀rọ̀ wa. Tó o bá ti kọ̀ tó lóòní fẹ́ ọ̀nàrẹ́bù, á jẹ́ pé mo kọ̀ ẹ́ lọ́mọ torí pé ìṣẹ́ òwú èmi ò dẹ̀ lè kú sínú ìyà ohun ìṣẹ́ bí bàbá ẹ̀ sì kú sínú ìyà àtìsẹ́.
Yìí bí ò bá ṣàánú tó o ṣe ni, ah, n tá à ń wí yìí kọ́ làbá mọ́ ọ wí.
Màmá, kì í ṣẹ̀bi èmi náà, ṣe bí ìran mẹ́ta kì í tòsí, òun ni wọ́n ń wí. Ìran tiwa ẹ ti kọjá mẹ́ta, kódò ti kọjá mẹ́rin. Ìdí nìyí nígbà tí ọ̀nàrẹ́bù wọnú ayé wa, tẹ́mi náà fi rò wípé ọ̀nà kan ṣoṣo tá a fi lè bọ́ nínú ọ̀ṣẹ́ àti òṣì, tá a fi lè wọnú ọlá àtọrọ̀, ó ní pé ká gba ọ̀nàrẹ́bù láàyè sínú ayé wa. Ó ní mo bá bẹ́ fọ̀n lábàtà, mo bá màmá yọ̀bẹ tí màmá, mo bá dọmọ ojú ọ̀rọ̀ lárí.
Ìyá ọmọ mi,
Màmá, mo máa ń dáhùn.
ṣé ẹ fẹ́ gbọ́ ohun tí mo fẹ́ wí?
Etí mi méjèèjì wà ní lílà sílẹ̀, mo ti là á.
Ẹ dákun, ohun tí wọ́n wí yìí, bọ́ bá bọ́ sí kọ̀rọ̀ ibi tí ò dáa, Ẹ mọ̀ dáríjì mí wà.
Kọ̀rọ̀ ibi tí ò dáa. Pẹ̀lú adúrú oore tẹ́ ẹ ṣe fún mi. Màmá kò ní níwájú, bẹ́ẹ̀ ni ò ní lẹ́yìn bẹ́ẹ̀ ṣe ń wò yìí.
Ẹ gbọ́ ohun tí mo fẹ́ wí fún yín.
Mo ń gbọ́ yín, màmá.
Ṣé ẹ rí gbogbo ohun tí ẹ wá fi owó ẹ̀jẹ̀ kó jọ yìí? Ẹ mọ̀ yọ̀ǹda rẹ̀. Bẹ́ẹ̀ bá lè yọ̀ǹda rẹ̀, yóò burú, yóò gbògìrì ju ti àtẹ̀yìnwá lọ. N tó wà lẹ́yìn ọ̀fà, ó jòjé lọ o. Yóò wá burú ju tàtẹ̀yìnwá lọ. Bẹ́ẹ̀ bá jókòó tì, kókó wíwá tèmi òun nù.
Ah, mami, Dára. Ṣé ẹ ti gbọ́ báyìí? Màmá, ẹ jọ̀ọ́, ẹ ṣó ṣì látúnṣe àbí kí la lè ṣe sí?
Kò sí àtúnṣe.